ثبوت.
Abdulrasheed Yekini jẹ́ lọ wọ àwọn aláàjì ẹ̀ mo ti lọ́dọ̀ àwọn tó jọ́ mẹ́ta Abdulrasheed tí bàbá rẹ̀ kú.
ما في الحياة بقاء.
Àwọn aráfátá jùlọ yẹ kó jókòó tí ọ ni wọ́n ń gbé àkàsùn ṣẹ̀wó káàkiri.
ما في الحياة ثبوت. نبني البيوت وختما.
Bàbá wa yìí dàgbà.
تنهار تلك البيوت.
Ǹjẹ́ ọtí yá níbẹ̀ ń la jókòó sí.
يموت كل البرايا سبحان من لا يموت.
Ajẹ́kùnmọ̀ bí ìlú gbọ́ba.
يموت كل البرايا سبحان من لا يموت.
La ilaha illallah. Àfàwà àṣìgẹ́ ẹni tí máa ń bẹ nínú ayé kó ṣiṣẹ́ tiẹ̀ dáadáa kó tó lọ. Ó sì sọ tí ó lọ dé bá. Gbogbo ẹni lọ́ọ̀ bá ní ó dàgbà nínú wa bí wọ́n ti máa fọ́n sí àtijọ́ náà. Àsìkò tí bàbá wa tí wọ́n bí Abdulrasheed, àsìkò tí wọ́n jáde láyé yìí, bàbá wa Abdulrasheed Aminulayi Ajé. Àsìkò tí wọ́n jáde láyé yìí, àsìkò tàdúrà tó máa wá bá òkú jíjí lọ́gùn ni. Afábà sìgá ebi ń pa ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, ebi ń pa ayé. Bẹ́ẹ̀ báwo bí a wà yìí látara pé bóyá bùkátà mi àbí yá àwọn tí wọn ò pè wọ́n pọ̀jà wá tí wọ́n pè lọ. Bá a ti wá jòkó ìwé yẹn ké odidi Alukurani àti ń bu ráìsì níwọ̀n ẹni tó lè dáwọ́ dúró sí anábì kan ò lè pé wọ́n pa sí títì.
ما في الحياة بقاء. ما في الحياة ثبوت.
Mo ní bí alálàmẹ́ǹtì.
وختما تنهار تلك البيوت.
Pátápátá.
يموت كل البرايا سبحان من لا
Wọn á ní kéèyàn owó òkè kó wọlé. Àwọn tí wọ́n wò mọ́ yẹn lọ ní òsì mọ́ yìí. Ẹni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bá ti kú, Abdulrasheed Yekini kó ń tọ̀ wọ́n máa fura. Bí n bá ń sìn lọ lóhùn nìkan kọ́ máa wẹ̀ yìí.
ما في الحياة بقاء.
Inú ayé yìí pátápátá wá sí ìkòtò náà bá tó kò sí tí ọ̀sẹ̀ kù mọ́.
ما في الحياة بقاء.
Gbogbo nǹkan lágbára ọlọ́wọ́n palẹ̀ wọn mọ́.
ما في الحياة بقاء.
Èyí ṣe tá a fi gbọ́dọ̀ bá kọkànlá, ó di mágàjí kẹẹ̀ẹ́dógún, ó di baálẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá, ó di mùdírù ẹlẹ́ẹ̀kejì, àlífà ẹlẹ́ẹ̀kẹsàn-án. Èyí tá a fi wí bẹ́ẹ̀ ikú ni.
ما في الحياة بقاء.
Ìyá Abdulrasheed lọ́jọ́ náà jókòó ní bàbá ló tún wá lọ láti jókòó yìí. Abdulrasheed máa fura.
ما في الحياة ثبوت.
Ọ̀wá sẹ́ni kan láyé tí ọba wa bẹ̀ ń bẹ̀ tí ọba pé ń lọ gbére ìní ikú ààbò ẹnìkan.
نبني البيوت وختما تنهار تلك البيوت يموت كل البرايا سبحان من لا يموت.
Ajétúmọ̀ bí.
يموت كل البرايا سبحان من لا يموت.
Ijó abíni àtijọ́ tá a parí ẹ̀ ọjọ́ tó le ni. Abá bàbá wa Abdulrasheed Aminu Láyé Ajé, kí gbogbo ẹ̀yàn ọmọ olókùúta ara wọn jáde, abá bàbá náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
يموت كل البرايا.
Bá a máa ń ka àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìlú lónìí lọ́dọ̀ Abdulrasheed Yekini, yes, ọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, àtèyí tó fojú hàn, àtèyí tó sá pamọ́, àti tó yẹ bá a bá lọ tọ́lọ̀ wọn ó tó dé, gbogbo wọn la kí. Onígúgúrú ti dé yìí, onígúgúrú ti wá yìí. Bọ́lá olódò kú làkọ́kọ́ ẹni ọkọ́kọ́ wá, òun ṣe é ṣe pàdé. Ọdẹ ìlú Ìlọrin àwọn náà ń bẹ ní gbogbo wọn ò sí ní wá sí o. Dáńkà sí ìmù òun ọmọ abáyẹn sọ̀rọ̀ lórí wàsáàpù, àmọ́ gbàtà ń bẹ wá sí nísìnyí, mo rò pé àwọn tá à ń kà lẹ̀ yìí wọ́n ju wá sí lọ́wọ́ olè wájú òkú tì wá ní.
ما في الحياة بقاء.
Gani Sàbùtù ń bẹ ní láàrin wa, òun ní lọ́kẹ̀kẹ́ yìí, gbogbo ẹ̀yin tá a kà wọn, ẹ̀yin ju wá sí lọ́nu. Àbá yín ta kókó ọ̀rọ̀ yín bí tí a sọ ìjọ tá a tù lọ́ọ̀yà yín lẹ́nu.
ما في الحياة بقاء.
Kò sí tí ọ̀sẹ̀ kù.
ما في الحياة ثبوت.
Wọ́n wà nú ayé nu ìní kú òun bẹ́ẹ̀ kò sólù ẹ̀.
نبني البيوت وختما.
Gbogbo bábá wù yín ẹ̀kọ́ kéèyàn omi gbogbo Ìlọrin kọ́lé yìí nígbà bá yá wa ló kú ilé náà padà wá da horo.
تنهار تلك البيوت.
Kálukú ọmọ bí ó ti ṣe ṣe ká tó kú ni àwọn tí ń bẹ lẹ́yìn òní rántí ẹnìkan tí wọ́n tó wọn.
يموت كل البرايا.
Ọlọ́run ní gbogbo tí mo dákọ̀ sí tí mo bù ní kú, kálukú juwọ́ sáyé kó ní gbọ̀ngbọ̀ bá yá. Bàbá tó bí Abdulrasheed Yekini, àwọn náà juwọ́ sáyé nù ní ó dìgbò sí.
سبحان من لا يموت.
Ọlọ́run wá kiri ara rẹ̀, ó ní subuhana subuhana, mímọ́ òun Ọlọ́run, man la yamutu. Àsìgájí Ọlọ́run nìkan ló lè rí bẹ́ẹ̀.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Ọdẹ ìlú Ìlọrin kọ́ yìí, òun náà wá wá sí. Onígúgúrú ti wálẹ̀ gan, òun náà tún ní àwọn tó wá wá sí láàrin adáǹkà sí mú wọn ni àwọn ọ̀wá wá sí. Àwọn lọ sọ jẹ́rìí Yàyà Sẹ́ríkì, Sọlá Sẹ́ríkì ni ọlọ́wọ́ jọ dá gbogbo yín, gbogbo àwọn amúyé kankan inú yín ọmọ ẹdùn. Ẹjọ́ kò tí Rasidi Yekini ẹ̀ má jẹ́ oṣù òun nìkan.
يموت كل البرايا.
Olódòkú ní fa omi bọ̀ bí ẹni tó fẹ́ lọ tọ̀ lẹ́kùn léwu. Náà.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Gbogbo àwọn tá à ń bẹ́ yìí lónìí tá a wá bá Abdulrasheed Yekini kẹ́dùn àtàwọn ọmọ ológun yòókù. Ọlọ́run má yá wa náà ṣáájú àwọn tó bí wa lọ.
يموت كل البرايا، سبحان من لا يموت.
Inú Abdulrasheed Yekini àtàwọn yòókù ẹ̀, inú wọn ń dùn ní pé Ọlọ́run àdúpẹ́ àṣẹ wọn bí wọ́n ti ṣe wá tọ́jú wọn, àwọn aládàsọ́bù wọn. Abdulrasheed Yekini, ọmọ mi ò ní daṣọ bá wọn tó bí.
أين المفر لمن خانت منيته؟
Gbogbo ohun tí ń bẹ nínú ayé Abdulrasheed Yekini tí ń jọba Nabi Ádámà, gbogbo wa kọ́ láti aṣọ bá àwọn tó bí wa. Èmi ọmọ Musa, mo dúpẹ́ tèmi, 1972 ni mo ti sin àwọn méjèèjì.
أين المفر لمن هانت منيته؟
Mo rí pé kọ̀sẹ́ni tí wọ́n máa wò má mi là mo wá ya tẹ́rọ̀.
أين المفر لمن هانت منيته؟
Ẹni ó ní ìyá láyé máa fẹjọ́ rẹ̀ sùn ìyá rẹ̀, ìyá rẹ̀ alọ́mọ yìí ni ọmọ Musa mo nírú ẹ̀.
أين المفر لمن هانت منيته؟
Ọmọ mi àṣẹláyé wọn ní ẹwọ tí bàbá rẹ̀ máa la ọmọ Musa mo nírú ẹ̀.
أين المفر لمن حانت منيته؟
Ọmọ mi àṣẹláyé wọn ní ẹlọ́dọ̀ àfá rẹ̀ ọmọ Musa mo nírú ẹ̀.
أين المفر
Sàgbákò wájú Ọlọ́run jọ kìyàmà.
أين المفر لمن
Níbọ̀ ajẹ́tùmọ̀ bí ta ló ní ìyá láyé tí ọ̀tọ́jú wọn? Wá wo ohun tó ń jẹ, wo ohun tí ìyá rẹ̀ ń jẹ. Worú aṣọ tó ń wọ̀, wo ohun tí ìyá rẹ̀ ń wọ̀. Mo fẹ́ bí ẹ̀rí ni. Sẹ́yìn náà ó sì máa sáré fẹ́ jẹ wọn mọ́. Ẹ wo iye oṣù tá a fi mú ọyàn gbà yàyà. Ẹ wo iye ọdún tí bàbá fi tọ́ sáré sí sáré sọ̀hún kọ́ mo tó di tọ́jà kó tó wá gbọ́njú. Ẹ wo gbogbo ẹ̀ ṣe wá tọ́jú wọn.
أين المفر لمن حانت منيته؟
A rọra sọ̀rọ̀ ní a máa lọ ní.
قيد لممات له للناس صندوق.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ń bẹ ní ọlọ́wọ́ wọlá ìyàtọ̀ pẹ́ nìkọ̀ọ̀kan yọ wọlá bàbá.
للناس صندوق. وعمل بخير ما عملت غدا.
Bàbá tó bí Abdulrasheed Yekini, wọ́n ti ń gbẹ̀sẹ̀ lọ́wọ́ báyìí.
وعمل لخير لتجزى ما عملت غدا.
Ọmọ ìyá mi, ṣiṣẹ́ rẹ̀ kò lè gbẹ̀san rẹ̀, rìnrìn rẹ̀ kò lè gbẹ̀san rẹ̀, hùwà rẹ̀ kò lè gbẹ̀san rẹ̀, mọ́bàlẹ́ jẹ́, mọ́fọ̀lẹ́, mọ́túlé, mọ́sẹ̀kànúlé. Ha, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣèkànúlé, ikú ní ètò àṣírí yìí.
وعمل بخير لتجزى ما عملت غدا.
Àfikẹ́sí ọmọ máa wo bàbá rẹ̀, wọ́n máa gbé lọ. Ọmọ máa wò ya rẹ̀, wọ́n máa gbé lọ. Ẹ̀gbọ́n máa gbọ̀ àbúrò, wọ́n sì máa rú wọnú kòtò lọ. Kò ní sí pé kò sì mú lágbájá dání.
وعمل بخير لتجزى ما عملت غدا.
Olójòkú àwáyé kò sí, gbogbo wa là ń lọ, àmàkà tó lọ ẹjẹ́ àhùwà tá lọ délé bá. Bàbá Abdulrasheed ń gbádùn lọ́hùn nísìn. Ìyá tó bí Abdulrasheed ń gbádùn lọ́hùn nísìn. Àwọn kan bẹ ní ìwọ́n jẹ sàárà, wọ́n tún wá dànù, wọ́n dànù lórí báyìí, wọ́n gbé lọ fún àwọn ọmọ wọn tí ń bẹ nílé. Ibi Ọlọ́run ó wò mọ́ bàbá yín láti ìyá yín lánàá.
وعمل بخير لتجزى ما عملت غدا.
Àfa ẹ̀yà Sókótó kọ́dà àwọn èyí sọ fún yàn, wọ́n èyí sọ fún yàn pé káì káì á àpèyí ni ẹ àwọn jẹun ní àìsí ọbẹ̀ sóòjẹ́ kù ẹ fún bóyá ni Ọlọ́run ó wò mọ́ bàbá yín lánàá.
وعمل بخير لتجزى ما عملت غدا. وانصب فإن كلام الله مصدوق.
Gbogbo àwọn ajá bẹ ní ọ̀dọ̀ Brazil gbọ́dọ̀ máa rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá lọ rọ́ọ̀fù ọ gbọ́dọ̀ rọ́ọ̀fù.
وانصب فإن كلام الله مصدوق.
Mo ti tún rí ẹ̀ lẹ́fà. Àwọn yẹn pọ̀, àwọn tó abájọ kò ní jọ wá lójú bẹ́ẹ̀ bá kún yìí tí ìbà lónìí. Ẹ̀ lẹ́fà nílò ọ̀kan yìí. Mufti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Allah, mufti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Allahu Akbar. Àwọn àmọ́jọ́ tá a wà wí lọ́wọ́ ní ẹ̀.
لا إله إلا الله.
Azigazi. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ké àyà kú kan ké.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Lágbájá dákẹ́ alọ́ kí wọ́n. Ẹ dákun, ẹ jẹ́ àrí farabalẹ̀ yín, ẹ̀yin tẹ̀ ń fa kóòkì kí wájú wa yìí. Ẹ dákun. A sì.
Al-Qur'ani nílẹ̀ kan.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ah, nǹkan bẹ wájú Ọlọ́run tó yá tó ga púpọ̀. Ẹjọ́ ń bẹ wájú Ọlọ́run tayọ lè mọ́mú àdúgbò wa mu sìgá nítorí rí òmu.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Gbogbo àwọn ọlọ́kadà tó jẹ́ tiwa, gbogbo wọn ni mo kí, àwọn ni wọ́n ti ń pè yìí.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ọlọ́run ṣe kílà lára kú. Àfa àti ṣe wá sí ibi òkú wọn lóun ní àwọn ọmọ máa pè é. Ẹnìkan ní ó ṣe wá sí ibi òkú ẹ̀. Ẹni tí ń wẹ̀ òkú múra sí kò tètè gbà ládàá, wọ́n bọ̀ á jọ bá fún wọn wẹ̀ wọlé.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Àwọn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí yẹ kí ni ẹ rí ọ̀rọ̀ wa ní èèyàn ní rí sọ. So tún gbọ́ bẹ̀ síbẹ̀ wọn ni ọ̀kan ló tún fa píléètì méjì dání wá bọ̀ yìí. Ẹ dákun, ẹ̀yin nìkan fún wọn kí wọ́n máa àwọn yóò rèé tó wá sí àwọn ìyàwó wọn nù. Àwọn ẹ̀mí ọ̀gá ẹbí á máa tara wa ẹ̀mí kọ́ ìfúnni.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Tẹ́lọ̀ tí ń rán sọ òkú wọ́n rán tiẹ̀ bọ́ bá yá, àmọ́ ta ní ọ̀nà kọ̀ mọ́. Kápẹ́ńtà tó kọ́pá kọ́dé tí wọ́n ń pè é máa gé mẹ́fà náà ní oge sí ẹnìkan ní òge tiẹ̀ àmọ́ kọ̀ mọ́.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Bàbá tó bí Abdulrasheed Yekini, bàbá súnré, bàbá kúré, ọfà tó sí nǹkan ìlà ń bẹ nínú wa níyì o. Ntí Rasheed Yekini ṣe yìí kò ní í ṣe o. Àwọn kan bẹ́ẹ̀ bàbá wọn ní òsì wọn. Wọ́n máa ròyìn bàbá, wọ́n máa ṣe wá sí Allahu Akbar. Gbogbo ọmọ tó lọ́n fún aláàjì kìíní àbíkú àgbà ni wọ́n. Wọ́n lé lẹ́yìn náà, wọ́n lọ́wọ́ náà ti wọ 50 kìíní kan. Ẹ̀rí wọ́n máa kà Ọlọ́run níbẹ̀ ni ìṣe kà èmi lóye.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Gbogbo ara yé kò síbi yòówù ẹ lè lọ ẹ pàdé ikú, kò síbi ẹ lè sá sí ikú ọkà yín mọ́ bẹ́ẹ̀. Àníkú kẹlòmí mọ́ kò ká kó la róòdù. Àtẹwọ́n bẹ́ẹ̀ ní I no know is how ṣe o na everything dey come na him come quick come die. Àwọn ọlọ́pàá ń pè no, when you reach headquarter you explain yourself.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Kò síbi yòówù tẹ̀lé lọ, ọmọ Musa ọ̀pàdé tiẹ̀ náà níbo ní tiwa pàdé rẹ̀ kò yé mi rárá. Wọ́n sábà fi mú kú. Bẹ́ẹ̀ náà lẹ́nu kọ̀ọ̀kẹ́ wá ti bẹ́ẹ̀ nìyí. Gbogbo tí bá jẹ́ property ẹ máa fi hàn àwọn ọmọ yín àpẹ́ tá a fi ń kú mọ́. Ọlọ́run àpẹ́ tá a fi ń kú mọ́ àwọn tiwa nù.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ń sá lọ níwájú ẹ̀yin pẹ̀lú kú ni. Bó ti wà á lásán ńlé tó àfa kí ó gbè mí, bó ti wù ká lásán ńlé tó ọlọ́lọ́mọ ìyàtọ̀ tí ó gbè mí nílé sùn. Wọn ló tún kó gàlàdùn ẹ̀, ó tún kó wọn fún àwọn tí tún ṣiṣẹ́ sí lọ́wọ́ báyìí. Bá a ti wá lásọ tó ní ìlà aṣọ kan náà wá wà fún wa. Aṣọ kan òun náà wọ́n fi bò wá láṣìírí kí wọ́n má rí hóhó wa ni o. Ẹ má gbé jáde hóhó. Gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ nu ayé tẹ̀ ń ṣe báyìí, bá a bá nínú yín ẹ̀rín máa pa wá ní pé ìwọ ń jẹ ilẹ̀. Ìwọ tí ilé ọ̀la tí ọ̀la sí yányá tí ò ní ṣẹ́kù kankan. Wọ́n nínú gbogbo ara kí ní ṣẹ́kù? Ọlọ́run lọ́mọ tó ń fi síbi agbárí skull òun ní ṣẹ́kù.
Gbogbo tí bẹ́ẹ̀ lọ́wọ́ ànábì Ádámà ilẹ̀ yọ parí ẹ̀ yọ àkùsùkọ̀. Èyí ṣe tí fi kùsùkọ̀.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Àbàtìrì yẹ̀kínì àáfà yìí ó ní ànàlà àkàfò mọ́tà, ó ní mi àáfà tí màá yín ṣe wá sí lọ́wọ́ yìí, èmi ọ̀pá yà kú o.
إذ كان واجبا.
Àwọn ni mo ti mọ̀ pé bẹ́ẹ̀ ni compulsory ni.
ولكن خوفي وحدتي في المقابر.
Ẹ jókòó, ọ̀rẹ́ mi Kírísítẹ́nì jà ó ti lọ. Ọ̀rẹ́ mi Kírísítẹ́nì mo la lọ jókòó. Má worry, in the mighty name of Jesus you will be blessed.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Ó lé mi àfa ìsáfúkú ìdíkàlẹ̀ wájì bá ẹ̀yin àfa àtẹ̀jókòó nígbà ó ṣe pé kú ọ̀ràn yẹn ni mo sì yẹn lọ tẹ́ wọ́n sì mí náà lọ́jọ́ kan. Ìtọ́ ọba sì ṣe ń jọ́tọ̀ bá wọn lọ tẹ́ ó ṣe mi òkú tiẹ̀ náà. Ṣé gbogbo wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá à ń fẹ́ kírun sí látà àti gbogbo ẹ̀ wọ́n bẹ́ẹ̀ nú ọkọ̀ ọ̀rá pàṣẹ gábà ìgbé. Bọ́ bá kàwọ́ náà wọ́n mọ̀ sí dájọ́ tiẹ̀.
أنا لا أخاف الموت إذ كان واجبا.
Ó ní mọ̀ fáyà kú mọ̀ sáfúkú. Kí ló jẹ́ yàrá bàbá mi ó di òfìfo ebi kú ni? Kí ló jẹ́ yàrá ìyá mi ó di òfìfo ebi kú ni? Abdulrasheed Yekini bí kálukú bá wà ń fi nǹkan àwọn tó bí láyé etí ẹ̀ tán ó rí nǹkan kan fi hàn mọ́ Abdulrasheed Yekini.
ولا
Mo bí ma bàbá mi kí ni kì í sọ́rí Abdulrasheed ó rí bàbá rẹ fọmọ hàn mọ́. Mọ̀kọ́lé tán ẹ̀jẹ̀ ń gbé yín nu mọ́tò ẹ̀ wá lọ́ọ́ bá wọn wò bàbá rẹ tó fi gbogbo tó ní hàn ní òsì máláyé. Rasheed Yekini dákun bọ̀ bá lọ máa fura. Ẹni ìyá bá ti kú fún tí bàbá bá ti kú fún ẹni ó take time gbogbo bó ti ń bẹ́ kì í ní mọ́bẹ̀ mọ́.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
Ìjọ wọn ti sin bàbá ẹlòmíì ọmọ mi ò lọ bí sàárè bàbá rẹ̀ rí pé ah bisimilayi rahman rahim bàbá mi ọlọmọsà bá ń kẹyìn sí ọlọ́mọba ń kẹ ọmọ mi ò lọ bẹ bó o ti lọ bí sàárè àwọn tó bí ọ̀hún àwọn tọ́lọ́ wọn kù wọn náà wọn ò ní rántí rẹ̀ bàbá kù láyé. Wàláyì ẹ lọ́ọ́ dì mọ́wọ́ ẹ̀sọ́ Ọlọ́run ga lára òbí àti òbí méjèèjì o ẹ máa wòran. Ọmọ mi gàgà tí ó fi máa rántí àwọn Aláàjì ìgbọ́kúgbọ́ ló mú yóò gbé sí à sẹ́gbẹ̀ẹ́ sàárè àwọn Aláàjì ni níbi igi mángòrò táwọn Aláàjì ni wọ́n sin àwọn sí yóò sì fi kásẹ̀tì sí ẹ máa wọ ọmọ bàbá ló sùn yìí ọmọ wa ń pè òlé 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 wọ́n ní wọ́n ti káṣá kẹ́lẹ́ tí lọ wọn ló ń bọ́ máa rọ̀bọ̀ ọ̀dọ̀ mi ò gbé àmọ́ ní àlè fún.
قل إن الموت الذي تفرون منه.
Àìrántí bàbá tiẹ̀ làwọn ọmọ òfin rántí ìwọ náà.
قل إن الموت الذي تفرون منه.
Ikú dẹ́yìn sábú gbogbo wa yányá. Lẹ́nu tá a ké sí ilé àwọn làṣírí yẹ̀kiri yìí. Bí bá lọ wájú à ń tẹ̀lé. Bí bá ń bọ̀ lẹ́yìn wa ṣáájú ẹ̀. Gbogbo wa lẹ́jọ́ bòyí. Bàbá bíi Abdulrasheed Yekini àtàwọn yòókù ẹ̀. Wípé déètì wo bàbá kú yóò sọ. Déètì wo ni tèmi rẹ̀? Ọ̀rọ̀ wa ní kò sọ́kọ́ tẹ́lẹ̀ dá.
فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Olówó ayé ẹ lágbára nítorí owó ẹ lè jẹ́ gbé àbí. Ẹ̀yin ọlọ́lá ẹ máa rántí ọlọ́pọ̀lọpọ̀ yín jọ kan. Gbogbo ẹ̀yin ọ̀gá lọ́fíìsì àrà tó bá wù yẹn fún ọ́fíìsì dágbà tẹ̀ ń bẹ̀. Ọ́fíìsì ó pọ̀ lọ́wọ́ yín jọ kan. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ là ń bẹ ní Ọlọ́run sì fi iyọ̀ sóhun wa. Níjọ́ ọba yẹ ẹnu ni ó wà ń bẹ̀ báyìí kò ní sọ kankan mọ́. Kò ní sọ kankan mọ́, ẹ máa ṣètò Ọlọ́run. Gbogbo ẹ̀yin náà máa tẹ̀sí ibi tọ́lọ́run tẹ̀ yìí dáhùn. Bí ẹ bá ṣe báwọn tí máa wẹ òkú, wọ́n já láàánú. Akìọ́ tí mo lórí àdúgbò ọ̀wá. Akìọ́ tí wọ́n ṣe kinní kan ọ̀wá.
Kó lọ ń lọ. Níbo? Ní gègé nìyí. Owó àdúrà dà. Òun dà. Ọmọ àkáǹtì náà bàbá mi kọ́ lọ́sàn án transfer ìbí sí mi. Ọ̀pọ̀ ń lọ òní sẹ́yìn àkó kan mo fún ọ lákàntì náà bàbá mi.
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Irú wa ilé yẹn gbé wa lọ àtàǹfà. Ọlọ́run ó di orí ṣe. Ẹ lẹ́bàá ti bẹ́ẹ̀lì ara ẹ̀. Gbogbo àwọn fortunate bread lágbára Ọlọ́run àlùbáwò ní wọnú ọjà yìí.
آمين.
Gbàràdí akọ́dé yìí 50,000 ló fún mi lówó àdúrà nù.
الله.
Kódà asàfúnla ó ní mọ́wì èmi sì ti wí. Ẹ dákun ọjà bọ̀ ni ọjà bọ̀ ni. Àsìdájí ẹgbẹ́ pé mo gba 50,000 wà lọ. Ọgbọ́n yìí o. Yẹ ẹ̀wí bíi méjì ká máa lọ. Àsìkò oúnjẹ la wà yìí, ebi sì ń pa ayé gan.
أنا ربكم حي.
Ẹ̀yọ́ mà nẹ́bí Ádámà, èmi lọ́wọ́ ọba yín. Hayyun yé yé ó kú o, kò sínú ọ̀rọ̀ tèmi.
لا أموت أبدا أنعمت عليك بقوتي.
Fortunate, èmi Ọlọ́run, gbogbo yín lẹ́kùn, èmi ò ní kú, wọ́n pa ẹ̀yin. Àmọ́ ti bí tèmi Ọlọ́run wà nínú mọ́ wà. Mo sì dá ẹ̀dá tó pọ̀. Ìtún bá bọ̀ nù ayé àgbẹ̀ wọn ni. Wa yakhluqu ma la ta'lamuna.
ويخلق ما لا تعلمون.
Bẹ́ẹ̀ bá wọra yí pé ẹ̀pọ̀ nù ayé mọ̀ dá wọn kan ẹ̀ mọ̀ wọ́n. Kọ́dà àwọn kan bẹ wọn ní àwọn ẹ̀dá àjòjì. Wọ́n máa ń ṣe mistake já sínú ayé tiwa yìí. Òṣùpá planet kan ni, oòrùn planet kan ni, planet kan làwọn náà wà nù èyí. Kò sì farati bí kankan. Ayé tí ó máa tà wà nù èyí yí báyìí bí bọ́ọ̀lù ni, kò farati kankan. Mo wá dọ̀dà tó pọ̀, tòun ti bẹ́ẹ̀ náà ẹ̀ mọ̀ wọn.
ويخلق ما لا تعلمون.
Abdulrasheed Yekini, èmi Ọlọ́run ní wàá sẹ́kù, èmi tètè ń bẹ. Mo wá dọ̀ mo dáwọ́ ọmọ anábì Ádámà láti di agbára kan nínú àwọn agbára èmi Ọlọ́run.
فقمت.
Bó o ti ń dìde ní agbára èmi Ọlọ́run ló lò.
وقعدت.
Bó o ti ń jòkó ní pé ah ẹ̀jẹ̀ wá jòkó látàárọ̀, agbára mi ló lò.
وذهبت ورجعت.
Bó o ti ń lọ ọrẹ tó ń bọ̀ ọrẹ ní èmi Ọlọ́run mọ̀ wá díẹ̀.
وأمسيت وأصبحت.
Bó o ti ń dalẹ̀ tó ń da ṣùgbọ́n kò sẹ̀lẹ́yìn èmi Ọlọ́run.
وفي فضلي عشت.
Wọ́n fi fadli àìṣà inú ọlẹ́ èmi Ọlọ́run àìṣà inú ẹ̀dùn tí ń sẹ̀mí ọ̀dá ẹ̀mí ṣe.
وفي نعمتي تتقلبت.
Wọ́n fi ni'mati tatakallabta inú dẹ̀ra mi ló ti yí sí yí sọ̀hún ń bọ̀. Ìlọrin tá a wà ń bẹ̀ yìí.
أكرمك الله.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ Ìlọrin tá a wà nínú ẹ̀yìn àṣígáṣí. Ó dijọ́ tá a bá yọ nínú bí ni kú ò ká tó gbádùn àwọn tá a bá nílé lórí. Gbogbo eléré tá a ti ń lé Ìlọrin ẹ̀sán tí wọ́n rì mọ́lẹ̀ sí Ìlọrin tọ́mọ Ìlọrin jẹun bẹ̀. Igi dá ẹyẹ fò gbogbo àwọn tá a dìbò fún. Dubai, London, nǹkan kan ni wọ́n ní nǹkan sí. Ẹ̀sọ́ yìí tó rí nǹkan mọ́lẹ̀ sí Ìlọrin pé bọ́bá ọmọ alágbájá ń jẹun bẹ̀ wọ́n ń bẹ̀ làwọn alágbájá ti ń ṣiṣẹ́ wò. Ẹ̀sọ́. Àfi Kàrímù Àdìsá Ọlọ́run kọ́ kẹ́ kọ́ gẹ̀ kọ́ yí àfi ẹ̀fà ní Muhammad.
آمين.
Èyí ṣe tí ọ̀jẹ̀ Kàrímù Àdìsá ọ̀rọ̀ aláta Ògbómọ̀ṣọ́. Àwọn tí wọ́n fún bóyá ọmọ ọjọ́ mọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ mbẹ̀ wọ́n pọ̀ jù àwọn ọmọ Ìlọrin lọ. Ó ní rà ọmọ Ìlọrin lọ gbọ́dọ̀ pọ̀ jù. Àmọ́ nínú ẹlẹ́gbẹ̀kú bá gbé pò nísìnyí àgbà olójókù láwọn àdìgbò fún. Bínú níbí ni ọba kúrò láàrin wa lọrin ìyà ó jẹ wá dáadáa.
Nínú kì í di alọ́wọ́ yìí. Ẹni tá a pè pé ẹ̀lọ́ oníkúrú. Your Excellency ẹ̀lọ́ àfa ní kébì yìí. Àbá ti wọlé ní alọ́ kí ni ìgboro ní wá sí Sunday aago mélòó sọ fáwọn tí mẹ́lódún ọ̀nà òun pé Buhari Musa ń bọ̀ o tí ó sì ṣe bẹ́ẹ̀ bá a bá nírú bẹ́ẹ̀ à ní gbádùn Kwara State. Ẹ̀yin lẹ́ ń bínú ara yín, ẹ̀yin lẹ́ ń ṣe kéta ara yín, ẹ̀ bá máa fẹ́ ní sẹ́rú wọ́n kọ́kọ́ lè yín lọ́wọ́ ní àbádà wọn ní ẹ wá sáko. Ẹ nífẹ̀ẹ́ ara yín ni inú níbí ni ní dààmú wa ẹni gbogbo ẹ̀fí rí bí ti ń rí.
وفي نعمتي تتقلبت.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó lẹ́yìn àtẹ̀yin tẹ́ dúró inú ìdarí èmi Ọlọ́run ló ti ń yí sí yí sọ̀hún.
وبعافيتي تجملت.
Inú àlàáfíà mi ni mo fi dá ọkọ rẹ wà bó ti rẹwà hùn ìwọ kọ́ ọ̀dá rẹwà. Ẹ wà Abdulrasheed ó dúdú ó sì yá yìí sì ń dán. Èmi tiẹ̀ tí bóun náà máa lọ sí fẹ́rẹ́fẹ́ ó sì handsome bó ti ṣe rí ni ẹwà ẹ̀mí Ọlọ́run.
وأنت تنساني.
Ẹni tí ó bá fẹ́ kẹ́wà wọ́n gbó jákujáku kó ṣe kèsèjì pẹ̀lú ṣìnà. Bọ́ ọ bá ti fẹ́ lálà ṣekú láyé fi ṣìnà lẹ̀ má ṣe ṣìnà mọ́. Bọ́ ọ bá sunrun lọ́kọ láyà pẹ̀lú ìyàwó rẹ̀ lẹ́ẹ̀kan oṣù ní má gbára yìí kè é tó mi ọdún yìí ọ̀dà mi ó tún lọ́la. Torí bọ́ ọ bá kú àwọn ṣàyè. Bọ́ ọ bá kọ́ lè pẹ̀tẹ́sì ìwọ sì ti kú níbi wọ́n ti ṣe báyìí sí káàmì wọ́n ṣe wọ́n sí dídá náà wọ́n sì wọ̀rọ̀ ni tí wọ́n bẹ́ẹ̀ mẹ́tò yẹ ẹ̀ka náà yà táwọn kan ń jẹ gbogbo yìí tó ṣẹ́kù. Àlàájá wa bẹ lórí bákòlì. Ìyá ara mi ẹ káàárọ̀ o, ìwọ ló ní ilé ba ìwọ wọn da kòkó orin débi sàárè kòkó orin wọn da débi sàárè rẹ lẹ́kùn ni. Gbogbo ẹni tí bá bẹ́ẹ̀ nú ayé tí ìrùn ọ̀bá dùn la ó lè lórí rí Ọlọ́run sí.
الله.
Gbogbo ẹ̀yin kan tẹ́ yìí kírun wọn ẹ má wulẹ̀ lọ Mọ́kà kí lọ́n wá lọ Mọ́kà. Ọmọ yahoo tó lọ Mọ́kà tí wàá lọ lẹ́kọ̀ọ́ mọ́ sètáni nǹkan ṣe ọ́ ni fámìlì rẹ lọ lẹ́kọ̀ọ́ mọ́ ni èṣù kan náà lẹ́yìn méjèèjì.
وأنت تنساني.
Aláìmoore ni wọ́n ọmọ yahoo ni ọ̀gá rẹ lọ lọ́lẹ̀ lóko. Ọmọ yahoo àwárí Mọ́kà òun náà wá ń pè làbẹ́ká láwọn làbẹ́ká àwa lọ lẹ́kọ̀ọ́ òun náà wá ń lẹ̀ báyìí. Ọmọ ìyá rẹ lọ lẹ̀ lóko ọ̀kan náà lẹ́yìn méjèèjì ó lè ní wọ́ olóyìn ibú tọ̀hún náà. Àti gábí
وبعافيتي
náà.
وبعافيتي تجملت وأنت تنساني.
Ha Ọlọ́run wá gbé ọmọ Ádámà ó sì gbàgbé mi Ọlọ́run. Mo fún ọ lójú, mo ní ọ function. Mo fún ọ létí, mo ní ọ function. Ẹ lọ́gà àmàrí ẹwà ìmọ̀ye etí lọ́dọ̀ àwọn àgbọ̀ngìrì tí ò ṣiṣẹ́. Ẹ bá bí àwọn náà, wọ́n sunrun àwọn náà ni. Ọlọ́run fọ́ọ̀mù wọn wá bá wọn. Tó bá fọ́ọ̀mù àwa náà, tó fọ́ọ̀mù wa láfọ́jú kíláàsì, tó fọ́ọ̀mù wa lódi kíláàsì. Wá jẹ́ fàárí rẹ̀ ọmọ níwọ̀n. Ààyè rẹ̀ ni ó dá ìyá láyé ìjọ kan. Aṣọ rẹ̀ ó daṣọ aláṣọ ńjọ kan. Èmi ti yá gbọ́n nígbà máa fáwọn ọkùnrin Ọlọ́run kùn mí dáadáa. Ìran sọ báyìí kọ́dà wọn ò ní tí fọ̀. Ṣé wọ́n gbé dáàtì lè tẹ́lọ̀ náà pé wọ́n ti parí iṣẹ́ sí? Ẹ̀ ń wọ̀ lọ bí tí màá lọ ni. Torí gbogbo ẹ̀ ló ti ṣe déédéé wọn. Àwa ká ní gbogbo ẹyọ kẹta bá ti wọ̀ báyìí náà tiwa bọ́lọ̀ bá ní àwọ̀ darí. Yọ kẹlómi mọ́nú ọkọ̀ yóò ti ṣe nìyí. Máa dẹ́rù kú bara rẹ̀ ń bo ní ọ̀kà ọmọ.
الله.
Tanzani ó sì ń gbàgbé mi wọ màlẹ́bí Ádámà.
فجعلت الموت يكشف أسراركم.
Mo wá ṣekú àti gáàsì àbá yìí àbá kìí ó gbèmí àbá wa ẹ̀yin jàmá ẹ̀dá kan ní Allahu Akbar.
الله أكبر.
Àbá wa sísè ń bẹ ní àlùbáríkà ara yín ò ní gbàdànù.
آمين.
Àbá wa ni Àwa àdàbí àáfàá wa tiwa ni. Gbogbo tí bá ti ń jọmọ kéwọ́n Olúwa sí àgbáyé àáfàá wa ni. Àáfàá mi lọ ọ̀dọ́ rẹ̀, wọ́n sì fi tẹ̀sùbá lẹ̀.
الله.
Tẹ̀sùbá àwọn yìí ṣíṣe ìfàdìsì. Àáfàá mi sì ń kú ọbẹ̀ wọn lọ lédè, wọ́n sì lọ dákẹ́.
الله.
Tẹ̀sùbá àáfàá mi bẹ lọ́wọ́ ẹ̀. Kọ̀tọ́lọ́kàn mi o láti jọ́ náà. Èyí kàn kí ni. Àáfàá ṣíṣe yìí àtọ́wọ́ sí àgbáyé àmọ́ bí wọ́n papọ̀ sí.
أكرمك الله.
Ẹni máa lọ bí kan o dáńdarí bọ̀ dírẹ́bà yìí tọ̀nù wọ́n fẹ́ lọ wo àáfàá ṣíṣe. Àmọ́ àròjà àáfàá ṣíṣe. Wọ́n sì takú bẹ́ẹ̀, wọn ò ní jáde. A sì gbọ́dọ̀ kó ta. Tẹ̀sùbá àfáà mi nípa owó gbogbo yín dẹ̀ wò ṣíṣe tẹ̀sùbá àfáà mi. Ọlọ́jẹ̀.
فجعلت الموت يكشف أسراركم.
Máa wá ṣe kú òun ní tọwọ́ bọ̀ àṣírí yín, yóò tú àṣírí yín, àṣírí kálukú bọ̀ àtúlẹ̀yìn ẹ̀. Bàbá wa Abdulrasheed Aminu Lai tọ́ba tó pé èèyàn kú ni wọ́n ni lónìí làámà àwọn ará àdúgbò sọ. Ikú ni ó tú àṣírí gbogbo wa. Ẹ̀yin obìnrin, ẹ wò, ẹ dákun, ọmọbìnrin yìí, ẹ dákun, dákun, alájà, mọ́ bínú. Bẹ́ẹ̀ rẹ bá ti tán, oníkálukú máa jẹ pàmò, ó ní wọ́n máa jẹ bẹ́ẹ̀. Túláàsì kan ní kí wọ́n jẹ ẹran mélòó làwọn náà rẹ́nu sàsùn lé wọn. Àbáàkẹ́ wò ní ikú ni ó tú àṣírí gbogbo wa.
الله.
Wàláyé àfáà mi bẹ yìí kọ̀kọ́ rẹ̀ ó dá. Àmọ́ bí bá bọ̀ Báyọ̀ pé ẹ̀dá kún ní káwọn ṣé wù wá ẹ̀jọ̀ ẹni kó gbogbo àwọn obìnrin wọn ni kó bẹ́ẹ̀ ni èèyàn kù sí.
الله.
Gbogbo ẹ̀díwájú Ọlọ́run jálù kìámà. Ṣé ẹ̀dí jálù kìámà? Gbogbo uppercut àwọn Tyson kankan, àwọn Tyson Fury, àwọn uppercut rédèrèdè. Àwọn mọ̀lẹ́kà wájú Ọlọ́run wọ́n mọ̀ sí àfáà mi ní uppercut bọ̀ eré rẹ̀ ọjà fún Ọlọ́run ògbé tó lẹ̀ mọ́.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Àwọn àfáà àwọn àlàdà yẹrù èèyàn méjì náà ni sinfọ́ọ̀nì àwọn méjì nù ayé bí wọ́n bá gbádùn àlẹ́bìnrin nínú àwọn ayọ̀ mi wọ́n bá lálàáfíà, gbogbo ayé lálàáfíà.
من أمتي
Ǹjẹ́ àwọn wo ni? Ó ní alẹ́ ulama, àwọn àfa, wálé umara, àwọn aláṣẹ.
والأمراء.
Ẹ̀sọ́ aláṣẹ tá a gbádùn,
الله.
ẹ̀sọ́ aláṣẹ tá a gbádùn. Bàbá Tinubu lọ́sẹ̀sẹ̀ débẹ̀ yìí, kọ́lọ̀ ń wọlé àyà rẹ̀ àti bàbá rẹ̀ kọ́rọ́ fẹ́ ṣe ọfẹ́ ṣe. Gbogbo àwọn gómìnà sí state kọ̀ọ̀kan, èwo ló ṣe dáadáa lẹ́yìn gómìnà wa Abdulrahman? Gbogbo gómìnà state, àwọn governors, èwo ló ṣe dáadáa tá a rí sínú state yẹ? Èwo ní ìgbà rẹ̀ tọrọ rùn nínú state yẹ? Èwo làwọn èèyàn ń jẹ tí wọ́n mú tó wò sùn wọn ò léèsì nínú state yẹ? Kò sínú gbogbo gómìnà tí ń bẹ Nàìjíríà àfi Ramoni Rasaki.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Gómìnà dáadáa ọ̀yàn gbogbo ńtọ́ yín, ọ̀yàn gbogbo ńtọ́ yẹ kọ́ yín kò dọwọ́ bo nǹkan ó sì gbogbo everything lẹ̀. Ẹ wò gbogbo ọ̀nà ní báwa ṣe nísìn, gbogbo ẹ̀yin tí wọ́n bá ti dọ́dọ̀ yẹn ní sùúrù wà Ramoni Rasaki ó ṣe ọlọ́jẹ̀ ní bá fà lọ́wọ́ nísìn láti ọlọ́jẹ̀ ní wọ́n ń gbé lọ bẹ́ẹ̀, wọ́n ń gbé lọ láti ọ̀pọ̀ àdéta. Bẹ́ẹ̀ lómi náà bá débẹ̀ kóun náà tún mú sí òmí náà. Gbogbo ẹ̀yin ọmọ ọlọ́rin jẹ́ màá wá gómìnà tí ẹ bá ṣe tán, ọ̀tọ̀ Ọlọ́run sì ní bá a bá ṣe kàmpé lẹ́mọ̀ ọ̀bùn kálukú lówó. Bẹ́ẹ̀ bá ti wọlé sáà ọ̀rẹ́ nìkan mọ́, bá a pè yín ẹ̀ gbé. Ẹ jẹ́ kàmpé ọkọ̀ tún la, wọ́n máa da agbádá kí. Wọ́n máa ẹni wọ́n fún 5,000, ẹni wọ́n fún 2,000. Gbogbo ẹni tí wọ́n bá kọ́ mọ́sálásí àsìkò kàmpé kálukú fi lọ́ńsì sí. Wọ́n á ní ẹ̀yìn bá tiẹ̀ yọ wà á dìbò fún ọládùúgbò wa ní kí ló ṣe, á ní wọn àṣẹ sóró mẹ́tẹ̀ẹ̀ta. Ní abájá táwọn àwọn tó ń lọ nù, ó tún lè jọ tí kàmpé bá dé. Tala gbádùn nínú ìjọba rẹ̀ nísìn, Ọlọ́run bá sara mọ́lẹ́ Rasaki lẹ́sàn-án rí agbádùn nínú tiẹ̀ yìí. Òun àtàwọn ọmọ rẹ̀, Ọlọ́run bá wa san wọ́n lẹ́sàn-án dáadáa tó tọ́ sí wọn. Gómìnà dáadáa.
Là ń gbádùn yìí kò sí èèbó lẹ́ ń lọ ẹ palẹ̀ mọ́ lásìkò àwọn kan bí gbogbo ẹ ti wà nù. Àmọ́ lásìkò Ramani yìí hàbà gbogbo nǹkan lọ smoothly. Ramani ọlọ́wọ́n bá wa san yín lẹ́sàn bàbá gómìnà gbogbo bí yóò jẹ bá wà ẹ̀sán ọlọ́wọ́n máa bọ́ sí yín la kéwù.
فقال بعض العلماء.
Ibi tí ti ṣàdúrà nù. Apá kan àwọn àlùfáà sọ báyìí.
مرورنا ينقطع يوما.
Ẹ̀ tí bàbá Rasidi Yẹkínì bí ó déhùn mọ̀rúurú náà yẹ kẹtẹ bí ọmọ àlọ́ àbọ̀wọ́ dájọ́ kan bàbá wọn ọlọ́bì kan kọ̀ bọ̀ mọ́ wọn bẹ láyè kan.
جلوسنا قيامنا يكمل يوما.
Abdulrasheed Yekini ìdílé wa ìjókòó wa yóò pè é yọkan níbo tí Buhari Musa pè sí ó lè pèsè kò wọ́n máa sùn mí bọ̀ lé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́lé tẹ́ ẹ bá gbẹ́ sàárè yín síbẹ̀ ibi tẹ́ ẹ sùn ẹ kọ́ kankan ìtàlẹ̀ ń sùn sàárè tèmi ń bẹ níbẹ̀ lèmi tí máa ṣe báyìí. Kì í ṣe pé wọ́n á kú tán ẹ wọ́n á gbé mi lọ tẹ́ táwọn ti ń sọ tí ọmọ wa wò pé èrò àti wá ẹ̀dá tàlẹ́ nìyí. Alájí Buhari Musa ó táwọn ti wá sí alright. Kí ọmọ àlọ́ máàkì bí wọ́n ti ní sí kí ẹ̀ ló eré olókìkí kan ti wà eré yìí wọ́n pè wọ́n sàárè mi.
جلوسنا قيامنا يكمل يوما.
Ọ̀rẹ́ mi ló ń pẹ́ ààrẹ ń mọ̀ máa rú ọ̀rẹ́ tó jẹ́ bí bá lọ dá ẹ̀gàn mi lọ ń dálẹ̀ sọ̀rọ̀ ẹni o. Olólùfẹ́ mi ló ń pera rẹ bí bá sì lọ tán ìbàjẹ́ mi ló ń ṣe sọlólùfẹ́ mi ni ó máa gbéra rẹ léèrè. Bí n bá ń dáa fún mi ó sì máa lọ sọ ń ta ibẹ̀ wọ́n tẹ̀ ní sọ̀rọ̀ ẹ̀mí náà sì ni ọ́.
وستمضي يوما إلى دار المصيبة.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá sí i wàsàtẹ́ǹdì.
يوما.
Ọmọ lọ́jọ́ kan bó lọ lọ ìlà dárí mùsíbà ọ̀nlọ́lé mùsíbà nù. Ọmọ máa wò yá kò ní bá lọ. Abdulrasheed ọ̀tẹ̀lé wọn. Ọmọ máa wo bàbá alọ́dàbọ̀ Abdulrasheed ọ̀tẹ̀lé wọn. Báwa náà ti tẹ̀lé àwọn tí wọ́n ń jọ wọ́n sí wọn. Ìwọ́n tiẹ̀ tó gbẹ́jú èmi ètò báyìí kínkínní báyìí ní ìjọ tí yà mí bàbá mi lọ. Ẹ ilẹ̀ ilẹ̀lẹ̀ ẹ̀ tẹ́ tọ́jú ìyá yín àti bàbá yín ẹ ṣàgbákò wájú ọlọ́jọ́ kìyàmà. Èyí ṣe tó fi ìyá rẹ̀ lẹ̀ tí wọ́n lọ dúró lẹ́nu ọ̀nà government house. Èyí ṣe tó fi ìyá rẹ̀ lẹ̀ tí ìyá wa ń jí ìyàwó wa lọ dúró ní ẹ̀gbẹ́ ìyànà ilé kámú àyà. Wọ́n wá ń tò sábẹ́ igi. Oníbi níran ìyá rẹ̀ wọ́n wá ń sùn lábẹ́ kásíá lẹ̀lẹ̀ torí pé wọ́n ń retí kí ẹni táwọn retí ọ wọlé wá. Ìyá rẹ̀ sì ni. Bọ́ọ̀ bá ní pọ̀ tọ́jú wọn, àwọn alájà ọ̀gbádùn rẹ, ìwọ sì ń ráyè ṣe ẹ̀dẹ́ ní o. Ọlọ́run bí ọdún. Abdulrasheed tíráyì àtàwọn yòókù. Fortunate ọtọ́jú bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Ọkọ lé fún wọn. Ẹ wo gan. Ǹjẹ́ wọ́n ká sọ ìyá rẹ̀ lọ́dún akínà? Ẹ̀rù ọ̀bà wa ń bí ajókòó yìí, àwọn àtà ń bẹ́ ń bẹ́ ń tàpá. Kí ló ṣe báwọn tó bí ọ? Ọlọ́jẹ̀.
لأن الدنيا متاع قليل.
Dákun tó wí mọ́ bẹ́ẹ̀ gbọ́.
لأن الدنيا متاع قليل.
Torí pé ayé ìgbádùn rẹ̀ níwọ̀n náà ni.
وحياة
Ń bọ̀ ǹjẹ́ mọ ìgbádùn ayé ẹ̀jẹ̀ fún yín ní example rẹ̀. Ha, gómìnà tó gbé jọba débi kan wọ́n ti kiri àbẹ̀kalẹ̀ wọ́n ti signal ni wọ́n máa retí. Your Excellency, you can come now. Yóò tó jáde ilé. Gbogbo yẹn mọ̀ wá retí ẹ̀ wọ́n gómìnà yìí ni. Níjọ́ tí ọlá ń bá bọ́ lọ́wọ́ ẹ̀ wọ́n sún ẹ̀rìn fẹ́ lómi ẹ̀yẹn máa wo ìdààmú máa bá wọn pé ọ̀tá náà nì. Wọn ò wò mí lórí TV mọ́gọ́ yìí. Wọn ò sọ̀rọ̀ kí wọ́n dákọ̀ mi ń ròyìn mọ́gọ́ yìí. Ọ̀ parí nù báyé ti rí nù. Ẹ̀yin tẹ̀ ẹ̀wà wá máyé. Ẹ̀yin ìyá wa oní yúnífọ̀mù. Àwọn ìyá wa Air Force. Bá a ti jókòó yẹn yín náà ń bẹ láàrin wa. Ẹ dákun ẹ má tún lékì.
Ẹ dákun, ẹ má fọ́lé. Ẹni Ọlọ́run bá ní ọ́ dáa fún àwọn ọmọ nínú ilé, ẹ ṣàdúrà fún Ọlọ́run ṣerú ẹ̀ fáwọn ọmọ yín. Ẹ má bà tiwọn jẹ́, ẹ má sọ wọn dẹnu arinlẹ̀. Tọ́ba fún yàrá 100,000, tọ́ba fún wọn 50, gbà bẹ́ẹ̀ ni. Òun lọ́lọ́run kọ́lá fún ni. Ẹ má torí ẹ̀ pé tí ọmọ sì lé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá lọ bí ẹgbẹ́ gbà tẹ́ ń lọ, ẹ dákun, ẹ ṣàánú wọn ni. Ẹ dákun, ni wọ́n fi ń kìlọ̀ fọmọ tí ọba níyà mọ́, tí ò ní bàbá mọ́, wọ́n ní kọ́ má dé gbó ẹ̀yìn. Wọ́n bá dé gbó ẹ̀yìn, ta ni ọba wẹ̀ tí èsàn? Ta ni ọba wẹ̀ tí èsàn? Àbẹ̀rẹ̀sídìí ẹ̀kínní àtẹ̀yìn ọmọ ìyá ọ̀dọ̀ wo yín. Ẹ sì má gbàgbé bàbá yín àti ìyá yín nínú àdúrà. Àfa.
وآيات منقطعة.
Ìṣẹ̀mí ayé wa ń bọ̀ á parí.
ونعيمها زائلة.
Ó ti wù kí gbádùn ní ayé, ìkẹ́ ayé, ayé tó ìdẹ̀rẹ̀ alẹ́ ayé tó ẹ̀ ń bọ̀ wá yí ẹ̀ kú.
وشهوتها فانية.
Ìgbádùn nílé ayé fàánìyà yóò tẹ̀ tó bá yá.
مثلك في الدنيا.
Àpèjúwe rẹ nínú ayé ìwọ ọmọ ìyá mi.
كمثل الذباب في العسل.
Ọ̀dà gẹ́gẹ́ bí oyin tọ́lọ̀ bà sínú oyin, ó eṣinṣin tó bà sínú oyin báyìí.
إن أكل منه
Ìgbà tó jẹ ń bẹ̀ tó mú ń bẹ̀ tán.
نشب فيه حتى مات.
Ọkùnkùn wa kó sínú oyin, ọwọ́ akú bẹ̀.
فتفكر على الموت.
Ọmọ ìyá mi, máa rántí ikú, máa rántí ikú. Ọkọ máa rántí ikú, ìyàwó rẹ̀ ó di ìyàwó níyàwó, ẹ̀sìn rẹ̀ tó ń kún rẹ̀ lómi ògùn. Kọ́dà òun àbọ̀sùn, ìyàwó rẹ̀ ò ní sunkún. Yúùyù ti ṣe lọ́dọ̀ tiẹ̀ náà ni ó tún máa ṣe yúùyù lọ́dọ̀ ẹ̀ tó tún bọ́ sí. Ìwọ lọ ń tiẹ̀ nu. Ní tí mo fẹ́ bí ọ ní pé kí ló mú dání? Kí ló fẹ́ mú lọ́dọ̀ Ọlọ́run? Ta lọ ṣàánú nú ẹbí yín? Ta lọ ràn lọ́wọ́ nú ẹbí yín? Ta ní sunkún nú ẹbí tó rẹ̀ lẹ́kún? Ta ní òwò nú ẹbí tó dá sọ́bò? Ta ni?
لأنه موعظة بالغة.
Abdulrasheed Yakin, torí pé ikú fún ara rẹ̀ wá sí kan ni tó lágbára tó dógóńgó.
ولا بقاء بعده.
Kò sí sẹ́kù mọ́ bá a bá ti lọ ọ̀tá náà mọ̀ tó di jọ́ àlùkìyàmà.
قال ثابت البناني.
Abdulrasheed Yakin, ibi tí ti ṣàdúrà mọ́dé yìí. Sábìtù Libanani òun ló fi já sọ̀rọ̀ yìí àfàgbà.
دخلت المقابر.
Ó ní mo lọ sí cemetery. Dakhaltu makobira, mo lọ cemetery.
لأزور.
Ìtẹ́, ìtẹ́ nu o.
أكرمك الله.
Ó ní mo lọ ìtẹ́.
لأزور القبور.
Ó ní mo fẹ́ lọ wo àwọn sàárè.
وأعتبر بالموت.
Kí n sì wòye síkú pé àà ikú náà ni.
وأتفكر في البعث والنشور.
Kí n sì tún máa rántí bẹ̀, kí n ronú, kí n kanú kẹ́kẹ́ nípa tọ́ọ̀gì tó ń ṣe yìí àti kòkí tó ń ṣe yìí.
وأعظ لنفسي.
Kí n ṣe wá sí fúnra mi.
لئلا ترجعوا عن الغي والفجور.
Bóyá ńgbà tí mo rí kú yìí, tí mo ráwọn taari ní tẹ̀yìn tí gbogbo wọn sùn lọ gbáà yìí, tí mo sálámà tí mo dáhùn yìí, tí mo rẹ́ dá lóhùn yìí, bóyá ń sẹ́rí padà kó mi gbogbo rédèrèdè tí ì ṣe láyé.
فوجدت أهل القبور سكوتا.
Àbùrọ̀sílì yẹn kí ó nígbà mo dé tẹ́ mo sálámà sí gbogbo wọn, mo wá bá wọn gbé wọn dákẹ́, ọ̀sẹ̀ ni ó dáhùn.
ويا ذا سترحل عن قريب إلى قوم كلامهم سكوت.
Àkọsí àfà lẹ́yìn.
إلى قوم كلامهم سكوت.
Dákun tó wí mo tó fẹ́ gbọ́.
ويا ذا سترحل عن قريب إلى قوم كلامهم سكوت. إلى قوم كلامهم سكوت.
Ògbójú ọdẹ, ògbójú ọdẹ, ẹ máa wò wá, ẹ máa wò wá, ẹ máa wò wá.
ويا هذا سترحل عن قريب إلى قوم كلامهم سكوت، إلى قوم كلامهم سكوت.
Ẹ fi kọ́kọ́rọ́ bí ẹ bá lówó.